Àwọ̀ ayọ̀ láti máa yọ̀ wá fẹ́ni tí jí ń gbé. Kò sí ìjì tí ó lè bòdìdán rẹ̀. Jésù ti gbà àwọn tó ti sọnù. Fún mi Bíbélì ròyìn mímọ́ dídán, mọ́lẹ̀ rẹ̀ yóò tọ́ mi lọ́nà tóóró. Ẹ̀kọ́ ìlérí òfin ìfẹ́ papọ̀, kóòrù tó kọjá sọ́jà ìnípẹ̀kun.
A kí yín káàbọ̀ sí ètò yín, ètò wa, Jẹ́ kí Bíbélì Sọ̀rọ̀. Ètò yìí tí ó ń wáyé láti ìjọ Kristi tó wà ní Oǹdó àtijọ́ Kristi níbi gbogbo. A fi ọpẹ́, ìyìn, ògo, ọlá, agbára fún Ọlọ́run ẹlẹ́dàá wa. Orúkọ tèmi ni Fáṣọnù Victor, àjíhìnrere Kristi. Ẹ jẹ́ ká gbàdúrà. Ọlọ́run mímọ́ tí ń gbé níbi gíga nínú àwọn ọ̀run, a dúpẹ́ lọ́wọ́ yín. A gbé yín ga torí pé ẹ̀yin lọ́ba. A dúpẹ́ torí pé ẹ̀yin ní ohun gbogbo nínú ohun gbogbo fún wa. Ògo, ọlá, agbára àti ìyìn forúkọ yín títí láéláé. Ọlọ́run wa, ẹ jọ̀ọ́ ẹ gbọ́ ọpẹ́ wa o. Ọ̀rọ̀ yín lónìí, ẹ jẹ́ kó jáde pẹ̀lú ọwọ́ agbára. Ògo ní forúkọ yín títí láéláé. Ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ẹlẹ́dàá wa fún ìdásí rẹ̀, fún ìbùkún rẹ̀ àti fún oore rẹ̀ lórí wa. A fi ògo fún Ọlọ́run wa. Lónìí, ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run tí a fẹ́ gbé yẹ̀wò òun ni ohun méje tí a nílò nínú ẹ̀sìn Kristi. Ohun méje tí a nílò nínú ẹ̀sìn Kristi. Lónìí, a ó sọ ohun mẹ́ta tàbí mẹ́rin nínú rẹ̀. A jẹ́ apá kìíní ohun méje tí a nílò nínú ẹ̀sìn Kristi. Tí Olúwa bá fún wa lóore ọ̀fẹ́ ní ìgbà mìíràn tá ó tún wá síwájú yín, a ó ṣàlàyé ohun mẹ́ta tó kù. Ohun méje tí a nílò nínú ẹ̀sìn Kristi. Ẹ ká lọ sí Bíbélì kí a wo ohun tí ọ̀rọ̀ Ọlọ́run sọ fún wa. Ìwé Éfésù orí 4, nígbà tá a kíyèsí ẹsẹ̀ 3 sí ẹsẹ̀ 6, kí lolúwa wí? Ẹsẹ̀ 3 sọ pé, ìwé Éfésù orí 4, kí ẹ máa làkàkà láti pa ìṣọ̀kan ẹ̀mí mọ́ ní ìdìpọ̀ àlàáfíà. Ara kan ní ń bẹ, ẹsẹ̀ 4, àti ẹ̀mí kan. Àní bí a ti pè yín sínú ìrètí kan ti ìpè yín, Olúwa kan, ìgbàgbọ́ kan, baptísìmù kan, Ọlọ́run kan àti bàbá gbogbo, ẹni tí ó wà lórí gbogbo àti nípa gbogbo àti nínú yín gbogbo. Ohun méje tí a nílò nínú ẹ̀sìn Kristi lónìí, òun láti wò nínú ìwé Éfésù nígbà tá a kíyèsí orí 4, nígbà tá a wo ẹsẹ̀ 3 sí 6. Nígbà tá a wò ìwé Éfésù orí 4, nígbà tá a kíyèsí ẹsẹ̀ 3, Bíbélì ní kí a máa làkàkà láti pa ìṣọ̀kan ẹ̀mí mọ́ ní ìdìpọ̀ àlàáfíà. Nípa ìmísí Ọlọ́run ní Paul Àpọ́sítélì ni ó fi kọ̀wé sí ìjọ tó wà ní Éfésù. Ó sì ṣàlàyé fún wọn àwọn ohun méje tí wọ́n gbọ́dọ̀ ní gẹ́gẹ́ bí ènìyàn tí ń fi iṣẹ́ ẹ̀sìn rẹ̀ hàn sí Ọlọ́run ẹlẹ́dàá wa nípasẹ̀ Jésù Kristi àti ènìyàn tó ń lépa ìjọba Ọlọ́run. Bẹ́ẹ̀ náà ni ọ̀rọ̀ yìí náà kọ sí àwa tí à ń bẹ nínú ayé lónìí, àwa tá a mọ Ọlọ́run nípasẹ̀ Jésù Kristi, àwa tí à ń fẹ́ láti tẹ̀síwájú nínú ìmọ̀ àti ìfẹ́ Ọlọ́run. Bẹ́ẹ̀ náà ni ọ̀rọ̀ Ọlọ́run yìí, bẹ́ẹ̀ náà ló kọ sí wa. Bí ó ti kọ nípa ìmísí Ọlọ́run sí àwọn ará Éfésù, bẹ́ẹ̀ ni Ọlọ́run ń fẹ́ kí ọ̀rọ̀ yìí náà kí ó kọ sí wa, kí ó tọ́ wa sí ọ̀nà rẹ̀ nínú gbogbo lónìí. Ẹsẹ̀ 3 ìwé Éfésù orí 4 sọ pé kí a máa làkàkà Láti pa ìṣọ̀kan ẹ̀mí mọ́ ní ìdìpọ̀ àlàáfíà. Ohun méje tí a nílò nínú ìsìn Kristi lónìí. Ọlọ́run ń rọ̀ wá pé a gbọ́dọ̀ máa lépa àlàáfíà, yálà nínú ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run, yálà nínú ìgbé ayé àlàáfíà, yálà nínú ohun gbogbo tí a ń ṣe, a gbọ́dọ̀ máa lépa àlàáfíà. A gbọ́dọ̀ jẹ́ kí àlàáfíà kó jẹ́ ohun tó gbọ́dọ̀ so wá papọ̀ nínú ohun gbogbo, lọ́nà gbogbo àti níbi gbogbo. Ọlọ́run fẹ́ ká máa fi ìrònú àlàáfíà àti ìwà àlàáfíà ká máa fi ṣe ohun gbogbo. So ohun tí Paul ń sọ fún ìjọ tó wà ní Éfésù nìyí. Ọlọ́run wá fi òye ohun méje kan, ó wá fi hàn Paul. Paul sì sọ òye ohun méje yìí, ó sì sọ fún ìjọ Éfésù. Bẹ́ẹ̀ náà ló ń kọ sí wa lónìí. Òye ohun méje la gbọ́dọ̀ ní pẹ́pẹ́ lótìtọ́ àti lódodo là ń sin Ọlọ́run wa, la sì fẹ́ fi ìjọba Ọlọ́run la fẹ́ fi ṣèrè jẹ. Ohun àkọ́kọ́ nínú rẹ̀ ó ní ara kan ní ń bẹ. Ara kan ní ń bẹ. A ti ṣàlàyé nínú ètò yìí ohun tí Bíbélì ń sọ fún wa tó ń jẹ́ ara. A ti ṣàlàyé fún wa pé ìwé Éfésù orí 4 ó fẹsẹ̀ múlẹ̀ pé ara kan ní ń bẹ. Ìwé Kólósè orí 1 ẹsẹ̀ 18 ó fẹsẹ̀ wa múlẹ̀ pé ara yìí òun ni ìjọ. Ìwé Éfésù orí 1 ẹsẹ̀ 22 sí 23 ó fẹsẹ̀ wa múlẹ̀ pé ara kan tí ń bẹ yìí, ara yìí òun ni ìjọ. Ìyẹn túmọ̀ sí pé nínú iṣẹ́ ẹ̀sìn wa sí Ọlọ́run, ìjọ kan ní Bíbélì gbé kalẹ̀. Àwọn méje tí a nílò nínú iṣẹ́ ẹ̀sìn wa nìyí. Ọlọ́run fẹ́ ká sì gba nǹkan méje yìí gbọ́ kí a tó lè tẹ̀síwájú nínú ìfẹ́ Ọlọ́run fún ọkàn wa. Sọ Ọlọ́run fẹ́ kí a mọ̀ pé Jésù Kristi ti gbé ìjọ rẹ̀ kalẹ̀, ẹyọ kan sì ni. Jésù Kristi kọ́ ló gbé ìjọ ní orú kalẹ̀ tá a rí nínú ayé lónìí. Nítorí ẹyọ kan tá a gbé kalẹ̀, a rí ìbẹ̀rẹ̀ rẹ̀, a rí bí wọ́n ti ṣe ohun gbogbo nínú iṣẹ́ ẹ̀sìn wọn, a rí ẹ̀kọ́ tí wọ́n ń kọ́, a rí bí wọ́n ti ń tẹ̀síwájú nínú ìyìnrere Kristi, a rí bí ìgbékalẹ̀ ìjọ náà ti ń lọ káàkiri gẹ́gẹ́ bí àsọtẹ́lẹ̀. Jésù sọ fún àwọn àpọ́sẹ̀lì rẹ̀ pé ó lẹ́yìn yóò ṣe ẹlẹ́rìí mi ní Jerúsálẹ́mù, ní Jùdíà, ní Samaria, tó fi dé gbogbo ilẹ̀ àgbáyé. Bí ìjọ náà tí ó bẹ̀rẹ̀ ní ọjọ́ Pẹ́tíkọ́sì bí ó ti tàn kálẹ̀ nìyí, bí ó sì ti ń tàn kálẹ̀ káàkiri, ó ń tàn kálẹ̀ pẹ̀lú Jésù Kristi tí a jíǹde kúrò nínú òkú, ó sì ń sọ nípa ìjọba Ọlọ́run tí ń ṣe ìjọ fún ogunlọ́gọ̀ àwọn ènìyàn tí ń bẹ nínú ayé ní àkókò náà. So Bíbélì sọ fún wa pé ara kan ní ń bẹ. Àwọn nǹkan méje tá a nílò gẹ́gẹ́ bí onígbàgbọ́. Nǹkan àkọ́kọ́ ni pé ara kan ní ń bẹ. A sì ti gbé àlàyé kalẹ̀ pé ara yìí ó túmọ̀ sí ìjọ. A sàsọtẹ́lẹ̀ fún wa pé ìjọ ó jẹ́ àwọn ẹni tí a pè jáde kúrò nínú òkùnkùn bọ́ sínú ìmọ́lẹ̀, gẹ́gẹ́ bí a ti ní nínú ìwé Pétérù kínní orí 2 nígbà tá a kíyèsí ẹsẹ̀ 9 rẹ̀. Ìjọ sì jẹ́ nǹkan tá a sọ tẹ́lẹ̀. Ìjọ òdédé wáyé ṣá, àti sàsọtẹ́lẹ̀ rẹ̀. Ní ìgbà tí Jésù Kristi wà láyé pàápàá, ó sọ fún àwọn àpọ́sítélì ní ìwé Máàkù orí 9 ẹsẹ̀ 1. Ó sọ fún wọn níbẹ̀ pé lóòótọ́ lóòótọ́ ni mo wí fún yín, kì í ṣe gbogbo ẹni tẹ́ wà ní ilẹ̀ ó tọ́ ikú wò títí tẹ́ ó fi rí ìjọba Ọlọ́run tí ó fi dé pẹ̀lú ọwọ́ agbára. Ìwé Máàkù orí 9 ẹsẹ̀ 1 ló sọ bẹ́ẹ̀. A sì rí pé àsọtẹ́lẹ̀ ara kan yìí ó wá sí ìmúṣẹ ní ọjọ́ Pẹ́ńtíkọ́sì. Ta ni olùdásílẹ̀ ara yìí? Jésù ni. Jésù ló gbé ìjọ rẹ̀ kalẹ̀. Ó ní ìpìlẹ̀ rẹ̀. Òun sì lè ẹni àkọ́kọ́ tó ṣèlérí pé òun yóò kọ́ ìjọ òun. Ìwé Mátíù orí 18 ẹsẹ̀ 18 ló sọ bẹ́ẹ̀.
Jésù sì fi ẹ̀jẹ̀ ara rẹ̀, ó fi ra ìjọ. Ṣàpọ́sítélì orí 20 ẹsẹ̀ 28, 28. Ní ìgbà tí Paul ń kìlọ̀ fún àwọn alàgbà tó wà ní Éfésù, ó ní ẹ kíyèsí ara yín àti agbo tẹ́yin mọ́ fi ṣe alábòójútó rẹ̀ láti máa tọ́jú ìjọ Ọlọ́run tó fi ẹ̀jẹ̀ ara rẹ̀ rà. So Jésù ó ló fi ẹ̀jẹ̀ ara rẹ̀ ra ìjọ. Ìjọ jẹ́ ti Jésù, ìjọ kì í ṣe ti ẹnikẹ́ni. À ń sọ̀rọ̀ nípa ohun méje tó gbúdọ̀ so wá papọ̀ nínú ẹ̀sìn Kristi. Ohun àkọ́kọ́ ni pé ara kan ní ń bẹ. A sì ń wo ìwé Éfésù orí 4 pàtàkì ẹsẹ̀ 4 sí 6. A sì ní níbẹ̀ pé ara kan ní ń bẹ. Àwa ń sọ fún wa pé olùgbékalẹ̀ ara tí ń ṣe ìjọ yìí òun ni Jésù Kristi. Òun ló gbé kalẹ̀, òun ló fi ẹ̀jẹ̀ ara rẹ̀ rà. Jésù Kristi ní olùgbàlà fún ara náà. Ìwé Éfésù orí 5 pàtàkì sí ẹsẹ̀ 23. Ẹ̀gbọ́n t'Olúwa wí ni. Ó ní ọkọ ní í ṣorí aya gẹ́gẹ́ bí Kristi ti ṣe orí ìjọ ènìyàn rẹ̀, òun sì ní olùgbàlà ara. Ohun tí ọ̀rọ̀ Ọlọ́run sọ nìyí. Jésù Kristi ní orí fún ìjọ. Ìwé Kólósè orí 1 ẹsẹ̀ 18 ló sọ bẹ́ẹ̀. Òun sì ní orí fún ìjọ. Jésù Kristi ní ẹni tó fi òfin fún ìjọ. Òun ló gbé òfin kalẹ̀ fún ìjọ rẹ̀. A lè rí eléyìí ní ìwé Jákọ́bù orí 4 pàtàkì sí ẹsẹ̀ 12. Kí ni Jákọ́bù orí 4 ẹsẹ̀ 12 kí ló kọ́ wa? Jákọ́bù orí 4 ẹsẹ̀ 12, kí ló Olúwa wí fún wa níbẹ̀? Olófin àti onídàájọ́ kan ṣoṣo ní ń bẹ, àní ẹni tí ó lè gbàlà tó sì lè parun. Ṣùgbọ́n ta ni ìwọ tí ń dá ẹnìkejì rẹ lẹ́jọ́? Jésù òun ni ó fi òfin ìjọ, ìlànà òun ló gbé kalẹ̀. Báwo ni Jésù ṣe gbé ìlànà kalẹ̀? Ìwé Matthew orí 28 gbàtà kíyèsí ẹsẹ̀ 18, Jésù wọ́n sì sọ fún wọn pé gbogbo agbára lọ́run àti láyé la fi fún mi, ẹ lọ sí gbogbo ayé kẹ́ sì máa wàásù rere fún gbogbo ẹ̀dá. Ó sọ níbẹ̀ pé kí ẹ máa baptisi wọn lórúkọ ti Baba àti ní ti Ọmọ àti ní ti Ẹ̀mí Mímọ́. Ẹ wo ẹsẹ̀ 20, kí ẹ sì máa kọ́ wọn láti máa tẹ̀lé ohun gbogbo tí mo pa láṣẹ fún yín. Ohun tí Jésù Kristi pa láṣẹ fún àwọn àpọ́sítélì, ó ní àwọn àpọ́sítélì fi kọ́ ìjọ ènìyàn rẹ̀, ìjọ Ọlọ́run. So Jésù Kristi òun ló gbé òfin yìí kalẹ̀, òfin ìjọ májẹ̀mú tuntun kalẹ̀, òun ló gbé ẹ̀kọ́ rẹ̀ kalẹ̀. A sì tún rí kà ní Jòhánù 7 ẹsẹ̀ 9, ó ní ẹni tó bá ré kọjá tí kò dúró nínú ẹ̀kọ́ Kristi kò gba Ọlọ́run. Ohun tí Bíbélì sọ nìyí. À ń gbé ohun méje yẹ̀wò tí ó ṣe pàtàkì nínú ẹ̀sìn Kristi. Àkọ́kọ́ ni pé ara kan ní ń bẹ, ìjọ kan ni Jésù Kristi Olúwa wa gbé kalẹ̀. Ìyẹn bẹ́ẹ̀. Èkejì, àti ẹ̀mí kan, ẹ̀mí kan, ẹ̀mí Mímọ́ Ọlọ́run ẹyọ kan ni. Àkíyèsí ìwé Gàlátíà, ìwé Gàlátíà sọ fún wa pé ẹ̀mí kan náà tí ń ṣiṣẹ́ nínú Pọ́ọ̀lù fún àwọn kèfèrí, ẹ̀mí kan náà ní ń ṣiṣẹ́ nínú Pétérù fún àwọn Júù. Ẹ̀mí tí sì ń ṣiṣẹ́ nínú Pọ́ọ̀lù àti nínú Pétérù, ẹ̀mí kan ni. Ẹ̀mí kan yìí, òun kọ́ ló gbé ìyapa ìsìn kalẹ̀. Ẹ̀mí Ọlọ́run kan, ohun kan ní í ṣe, ìṣọ̀kan ni ẹ̀mí Ọlọ́run wà fún. Ẹ̀mí mímọ́ kan òun ní ń bẹ gẹ́gẹ́ bí wọ́n ta rí nínú ọ̀rọ̀ Ọlọ́run. Eléyìí ṣe pàtàkì, ó ṣe kókó. Ìkẹta nínú rẹ̀, nínú ohun méje tó gbúdọ̀ sowápọ̀ nínú iṣẹ́ ìsìn wa sí Ọlọ́run nínú ìlànà Kristi, a rí baptism kan. Baptism kan. Irú ìbaptism wo ni Bíbélì sọ níyìí? Nígbà tá a kíyèsí ìwé Máàkù orí 16, 16, pàtàkì ẹsẹ̀ 15 rẹ̀, Bíbélì sọ fún wa níbẹ̀ pé nínú ọ̀rọ̀ Ọlọ́run nígbà tá a rí kà, Bíbélì fi ẹsẹ̀ wa múlẹ̀, ó sì jẹ́ kí a mọ̀ pé ó ní ẹ lọ sí gbogbo ayé kí ẹ sì wàásù rere fún gbogbo ẹ̀dá. Ẹni tí ó bá gbàgbọ́, 16 ẹsẹ̀ 16, ẹni tí ó bá gbàgbọ́ tí a sì baptisi rẹ̀, òun ni yóò là, ẹni tí kò bá gbàgbọ́ yóò jẹ̀bi. Ohun tó Olúwa sọ nìyí. Ìbáptísìmù kan èyí tí Ọlọ́run gbé kalẹ̀ fún ìgbàlà olúkúlùkù ọkàn àwọn tó ń fẹ́ láti mọ òtítọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Ìbáptísìmù kan ní ń bẹ. Ìbáptísìmù kan lọ́lọ́run gbé kalẹ̀ fún ìgbàlà ọkàn wa. Gẹ́gẹ́ bá a ti rí ní Ìṣe Àpọ́sítélì orí 2, nígbà tá a kíyèsí ẹsẹ̀ 38, 38, Pétérù sọ fún wọn, ó sọ fún wọn pé ẹ ronúpìwàdà kí a sì baptisi olúkúlùkù yín ní orúkọ Jésù Kristi fún ìmúkúrò ẹ̀ṣẹ̀ yín, ẹ̀yin ó sì gba ẹ̀bùn ẹ̀mí mímọ́. Ìbaptisi kan ní Bíbélì gbé kalẹ̀ fún ìgbàlà ogunlọ́gọ̀ àwọn ènìyàn tí ń fẹ́ láti mọ Ọlọ́run wa. A tún rí ìrètí kan, ìrètí kan. Ìwé Kọ́ríńtì kínní ó fẹsẹ̀ amúlẹ̀, Kọ́ríńtì kínní orí 15 ó fẹsẹ̀ amúlẹ̀ pé tó bá jẹ́ pé nínú ayé yìí ni àwa ní ìrètí, àwa jẹ́ òtòṣì jùlọ. Ìrètí wa ń bẹ nínú Ọlọ́run nípa pé Ọlọ́run wa yóò fún wa ní ìyè àìnípẹ̀kun. À ń retí rẹ̀. Gẹ́gẹ́ bí ohun tí ìwé Títù orí 1 nígbà tá a kíyèsí ẹsẹ̀ 2 rẹ̀, kí ni Bíbélì wí? Ó ní ní ìrètí ìyè àìnípẹ̀kun èyí tí Ọlọ́run ẹni tí kò lè ṣèké tó ti ṣe ìlérí ṣáájú ìpilẹ̀ṣẹ̀ ayé. Ìrètí kan, ìrètí wa ò sí nínú ayé yìí. Ẹ̀gbọ́n tí Bíbélì sọ nínú ìwé Kọ́ríńtì kìíní orí 15, ìrètí wa kò sí nínú ayé yìí. Ẹ wo ohun tó sọ, ẹsẹ̀ 19, ó ní bí bá ṣe pé kìkì ayé yìí ni àwa ní ìrètí nínú Kristi, àwa já sí òtòṣì jùlọ nínú gbogbo ènìyàn. Ìrètí wa ò sí nínú ayé yìí. A ti fi ìrètí wa pamọ́ nínú Ọlọ́run ní ìyè àìnípẹ̀kun lọ́dọ̀ Ọlọ́run. Ìrètí kan ní ń bẹ. A pè wá sínú ìrètí kan tí ìpè yín. Ìrètí kan la pè wá sí. Ọ̀pọ̀ ogunlọ́gọ̀ àwọn èèyàn ló ń sọ lónìí pé Ọlọ́run wa nínú àánú rẹ̀ kò ní pa ayé yìí rẹ́, pé a ó jogún ayé. Ìrètí wa ò sí nínú ayé yìí. Ayé kọ́ ni ìrètí wa wà. Ẹ̀gbọ́n tọ́rọ̀ Ọlọ́run sọ tí a kà tán ni. Tó bá jẹ́ pé nínú ayé yìí nìkan la ní ìrètí, àwa jẹ́ òtòṣì jùlọ. Ìrètí wa ń bẹ lọ́dọ̀ Ọlọ́run. Ní ìgbà tá a bá kúrò nínú ara yìí, a ó ní ibùgbé ológo, ibùgbé tí kì í ṣá, tí kì í díbàjẹ́ pẹ̀lú Ọlọ́run ẹlẹ́dàá wa. Àwọn ohun méje èyí tí Ọlọ́run fẹ́ kí ó so wá pọ̀, a ti wo mẹ́ta rẹ̀, a ti wo mẹ́ta rẹ̀, a ti rí pé ara kan ní bẹ àti ẹ̀mí kan, àti bí a ti pè yín sínú ìrètí kan ti ìpè yín, a sì ti wo ìbáptísì kan. Ẹ̀yin ènìyàn wa nílé, gbogbo àwọn nǹkan mẹ́ta tàbí mẹ́rin tí a ti wò yìí, ó ń pe àkíyèsí wa sí ohun tí Ọlọ́run gbé kalẹ̀ fún wa, ohun tó gbúdọ̀ mú wa ṣọ̀kan, ohun tó gbúdọ̀ mú ìrètí wa dúró nínú ìfẹ́ Ọlọ́run. Nítorí tá a bá dúró nínú ìfẹ́ Kristi, tá a bá dúró nínú ìrètí Kristi, báwo la ṣe fìjọba Ọlọ́run tí a ti pèsè sílẹ̀ fún ọkàn àwọn olóòótọ́, báwo la ṣe fi ṣèrè jẹ? Ọlọ́run pè wá sínú ara kan. Ọlọ́run fi pa sẹ̀mí kan pè wá. Ẹ̀mí kan tó wà nínú Paul náà ló wà nínú Pétérù, òun ló gbúdọ̀ wà nínú gbogbo wa. Ẹ̀mí yóò gbúdọ̀ mú wa yapa nínú iṣẹ́ ìsìn wa sí Ọlọ́run tá a ti rí ìgbékalẹ̀ rẹ̀ nínú Bíbélì, kò gbúdọ̀ mú wa yapa, torí pé ẹ̀mí mọ́ Ọlọ́run ẹyọ kan ni. Jésù Kristi tilẹ̀ sọ nínú ọ̀rọ̀ rẹ̀, ó ní ẹ̀mí ní sọ ní di ààyè, ara kò ní èrè kan. Ọ̀rọ̀ wọn ni tí mo sọ fún yín, ẹ̀mí ní ìyè sì ni pẹ̀lú. Nínú ìwé Jòhánù orí 6 ló sọ bẹ́ẹ̀. Gbàtà kíyèsí ẹsẹ̀ 63, 63, níbẹ̀ ló ti bá wa sọ̀rọ̀ nípa ẹ̀mí Ọlọ́run. Ẹ̀mí kan ni ẹ̀mí yìí, ẹ̀mí Ọlọ́run kò sì sí nínú rúdurùdu. Ẹ̀mí Ọlọ́run kan òun ló gbúdọ̀ tọ́ wa sọ́nà ìfẹ́ Ọlọ́run tari nínú ìfẹ́ rẹ̀. Ǹjẹ́ a ti tọ́ ọ nípa ẹ̀mí Ọlọ́run kan? Ǹjẹ́ a ti ní òye pé ara kan ní ń bẹ tí ń ṣe ìjọ kan? Ǹjẹ́ a ti ní òye pé Ìrètí kan ò la máa pè wá sí, ìrètí ìyè àìnípẹ̀kun tí ìwé Títù orí 1 ẹsẹ̀ 2 sọ fún wa. Ǹjẹ́ a ti ní òye pé ìbáptísí kan lọ́lọ́run gbé kalẹ̀ fún ìgbàlà wa, ìbáptísí nínú omi fún ìmúkúrò ẹ̀ṣẹ̀ wa? A gbọ́dọ̀ ní àwọn ìrètí yìí, a gbọ́dọ̀ ní àwọn àfojúsọ́nà ohun méje yìí, èyí tí a ti dárúkọ mẹ́rin nínú rẹ̀. A gbọ́dọ̀ ní àfojúsọ́nà fún wọn. A tún kì wá nílọ̀ nínú ọ̀rọ̀ Ọlọ́run pé a gbọ́dọ̀ ṣọ́ra fún àwọn wòlíì èké tó yàtọ̀ sí ìfẹ́ Ọlọ́run. A kì wá nílọ̀ nínú ìwé Matthew orí 24 ẹsẹ̀ 11 sí 13 nípa yíyí ohun méje yìí tí a ti gbé kalẹ̀, tí a ti gbé ka iwájú wa, tó gbọ́dọ̀ mú wa ṣọ̀kan nínú ìlànà tí Kristi ti gbélé wa lọ́wọ́. Kí la á gbọ́dọ̀ ṣe láti bọ́ sínú ara Kristi kan, láti gba ẹ̀mí Ọlọ́run kan gbọ́, láti ṣe ìbáptísí kan àti láti ní ìrètí kan? Kí ni Ọlọ́run ni a gbọ́dọ̀ ṣe láti bọ́ sínú ara kan, láti ní ẹ̀mí, láti gba ẹ̀mí Ọlọ́run kan gbọ́, torí ẹ̀mí mọ́ Ọlọ́run kan níbẹ̀, kí a sì pè wá sínú ìrètí tí ìpè tí Ọlọ́run fi pè wá àti sínú ìbáptísímù kan? Kí la lè ṣe? Àwọn ìgbésẹ̀ tá a lè gbé nìyí. Ìgbésẹ̀ àkọ́kọ́, a gbọ́dọ̀ gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run, torí ìwé Róòmù orí 10 gbàtà kíyèsí ẹsẹ̀ 17 rẹ̀, ó ní ǹjẹ́ nípa gbígbọ́ ni ìgbàgbọ́ ti ń wá, àti nípa gbígbọ́ ọ̀rọ̀ Ọlọ́run. A gbọ́dọ̀ gba ọ̀rọ̀ Ọlọ́run gbọ́. Ìwé Hébérù orí 11 ẹsẹ̀ 6, a sọ fún wa níbẹ̀ pé láìsí ìgbàgbọ́ kò ṣeéṣe láti wọ Ọlọ́run, torí ẹnikẹ́ni tó bá máa gba Ọlọ́run gbọ́ láti gbàgbọ́ pé ó ń bẹ àti wípé òun ni olùṣẹ̀san fún àwọn ẹni tó bá fi ara balẹ̀ wá. A gbọ́dọ̀ ronúpìwàdà. Pétérù kejì orí 3 ẹsẹ̀ 9, ó ní Olúwa kò fi lè rẹ̀ jáfara gẹ́gẹ́ bí àwọn ẹlòmíràn ti ń ka ìjáfara, ṣùgbọ́n ó mú sùúrù fún yín tí kò fẹ́ kẹ́nikẹ́ni ó ṣègbé bí kò ṣe kó wá sí ìrònúpìwàdà. Ọlọ́run ń pè wá, ó ń pè wá sínú ara kan. Ọlọ́run ń pè wá nípa ẹ̀mí kan. Ọlọ́run ń pè wá sínú ìrètí kan. Ọlọ́run sì ń pè wá nípa baptism kan. Ọlọ́run fẹ́ kí a fẹnu ara wa jẹ́wọ́ ìgbàgbọ́ pé Jésù Kristi ọmọ Ọlọ́run ní í ṣe. Ìgbésẹ̀ tó kẹ́yìn nínú ìpè tí ó ń pè wá, Ọlọ́run fẹ́ kí a jọ̀wọ́ ara fún ìbáptísí nínú omi fún ìmúkúrò ẹ̀ṣẹ̀ wa, torí pé nípa ìbáptísí nínú omi fún ìmúkúrò ẹ̀ṣẹ̀ wa lọ́lọ́run ti dárí ẹ̀ṣẹ̀ wa jì wá. Ohun tọ́rọ̀ Ọlọ́run sọ nìyí. Ìṣe Àpọ́sítélì orí 2 ẹsẹ̀ 38, 38, Pétérù sì sọ fún wọn pé ẹ ronúpìwàdà kí a sì baptisi olúkúlùkù yín ní orúkọ Jésù Kristi fún ìdáríjì ẹ̀ṣẹ̀ yín, ẹ̀yin ó sì gba ẹ̀bùn ẹ̀mí mímọ́. Ohun t'Olúwa wí nìyí. Ọlọ́run nínú àánú rẹ̀ ó kì wá nílọ̀ pé àwọn ohun méje tí a gbúdọ̀ gbà gẹ́gẹ́ bí ìgbàgbọ́, tá a gbúdọ̀ dúró lé lórí gẹ́gẹ́ bí ẹni tí ń fẹ́ láti ṣe ìfẹ́ Ọlọ́run, gẹ́gẹ́ bí ẹni tí ń fẹ́ láti ní ìrètí nínú Jésù Kristi, òun láti wò yìí. A sọ pé ara kan ní ń bẹ àti ẹ̀mí kan, bí a ti pè wá sínú ìrètí kan ti ìpè yín, a sì ti gbé ìbáptísí kan yẹ̀wò. Ọlọ́run fẹ́ ká dó nínú rẹ̀. Ọlọ́run fẹ́ ká dó nínú àwọn nǹkan wọ̀nyí torí pé ó ṣe pàtàkì, ó ṣe kókó fún wa. Ọlọ́run sì ń kì wá nílọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀ pé a gbúdọ̀ dúró, a gbúdọ̀ jẹ́ olóòótọ́ sí ọ̀rọ̀ rẹ̀. In fact, Ọlọ́run tilẹ̀ jẹ́ ká mọ̀ pé a kò gbúdọ̀ fi kún ọ̀rọ̀ rẹ̀, a kò gbúdọ̀ yọ kúrò nínú ọ̀rọ̀ rẹ̀, a gbúdọ̀ sọ gẹ́gẹ́ bí Ọlọ́run ti pa á láṣẹ fún wa. Olúwa yóò ràn wá lọ́wọ́ lórúkọ Jésù Kristi. A gbúdọ̀ ṣe olóòótọ́ sí Kristi nínú ohun gbogbo. Ìwé Júdà orí 20, gbàtà kíyèsí Júdà ẹsẹ̀ 20, gbàtà kíyèsí, torí pé orí Bíbélì kan ló wà, ẹsẹ̀ 20, ẹ wo tó Ọlọ́run sọ fún wa níbẹ̀. 20, ó ní ṣùgbọ́n ẹ̀yin olùfẹ́ tí à ń gbé ara yín ró lórí ìgbàgbọ́ yín tí ó mọ́ jùlọ, tí ẹ̀ ń gbàdúrà nínú ẹ̀mí mímọ́, ẹ máa pa ara yín mọ́ nínú ìfẹ́ Ọlọ́run. Ẹ máa retí àánú Olúwa wa Jésù Kristi títí di ìyè àìnípẹ̀kun.
Ẹ máa ṣàánú àwọn ẹlòmíràn. Ẹ máa fi ìyàtọ̀ hàn. Ìfẹ́ wa àti àdúrà wa sí Ọlọ́run ni pé Ọlọ́run yóò mú wa dúró nínú òtítọ́ rẹ̀, yóò sì fi òtítọ́ rẹ̀ hàn wá. Bíbélì sọ fún wa pé ìwọ yóò mọ òtítọ́, òtítọ́ yóò sì sọ yín di òmìnira. Olúwa yóò wà pẹ̀lú wa, yóò sì kọ́ wa ní ìfẹ́ rẹ̀ ní orúkọ Jésù Kristi Olúwa àti Olùgbàlà wa. Àmín. Tí ẹ bá fẹ́ pè wá, à ń bẹ̀ yín pé kí ẹ jọ̀ọ́, nọ́mbà tẹ́ ó pè wá sí nìyí: 08057444902 tàbí 08065717023. Màá tún tún pè fún wa: 08057444902 tàbí 08065717023. Olúwa yóò wà pẹ̀lú wa. Olúwa yóò kọ́ wa mọ̀ ọ́ ṣe. Ìfẹ́ rẹ̀ yóò di mímọ̀ nínú ọkàn wa fún ògo Ọlọ́run Bàbá, kí àwa kí ó lè máa rìn nínú ìfẹ́ rẹ̀ títí àti nínú ọ̀rọ̀ tó ti gbé kalẹ̀ fún wa ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín.
Fún mi ní Bíbélì ìràwọ̀ ayọ̀ láti máa yọ̀ wá fẹ́ni tí jíǹgbé, kò sí ìjì tí ó lè bòdìdán rẹ̀. Jésù ti gbà àwọn tó ti sọnù. Fún mi Bíbélì ròyìn mímọ́ dídán, mọ́lẹ̀ rẹ̀ yóò tọ́ mi lọ́nà tóóró. Ẹ̀kọ́ ìlérí òfin ìfẹ́ papọ̀, kóòrù tó kọjá sọ́jà ìnípẹ̀kun.